S ọmọdé ìjẹ sọ kìíní fún mi níjọ́ yẹn. Ọ̀rẹ́ wa, kí ló ṣe bí ojú tiẹ̀ yẹn?
Bí mo ṣe máa ń wò mí lókè yẹn.
Okay.
Bá mi add àwọn wọ̀nyí.
All right.
Oh my God. Hello.
Good afternoon, sir.
How are you, my dear? Ah, ah, mo dẹ̀ ti máa ń rí ojú yìí ní àdúgbò yìí for a very long time.
Really?
I'm so happy láti pàdé yín lénìí. Orúkọ tèmi Papa Africa. Tẹ̀dẹ̀ ṣe ń wò mí, I have been everywhere in Africa. I have been everywhere in the world. I speak well over 20 languages. All the three major languages in Nigeria, I speak them. I have been to, oh, tí bá ní kí n máa kà lọ, ilẹ̀ akún. Mi ò dẹ̀ ní mind kí n dẹ̀ mọ̀ yín dáadáa jù báyìí lọ. Ṣé ẹ fẹ́? No, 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 no. Add bill wọn mọ́ tèmi. I'll take care of your bill.
Are you sure?
No, no, no. This is Papa Africa. I'll take care of your bill.
Thank you so much.
Ṣé ẹ mind kẹ́ ẹ kàn fún mi ní phone number tí yín?
Ẹ ọyún. Ìjọ ṣe wọ́n ti sanwó àwọn hòtẹ́ẹ̀lì tó ti.
Mo tí wọ́n bẹ̀ ń sìn. Mi ò tí ì rántí orúkọ ọmọ, kí lórúkọ yín yẹn náà?
Papa Africa.
Oh, wọ́n ti fún gbogbo bills wa. Wọ́n ti sanwó.
You mean it?
Okay, so I Oh, your husband.
Ọkọ mi ni. Yes.
Okay.
Nice meeting you.
Same here. Same here.
Dúpẹ́ dáadáa lọ́wọ́.
No, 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 it's fine.
It's fine.
Wọ́n bá yín park in time.
It's fine.
Yes, ma'am.
Eléyìí àti okay.
Thanks so much, sir.
All right, bye bye. Àti
Kẹ́ni nice day, ma.
Yeah, you too. Bye.
Ah, ibi ojú yẹn náà sì ti ń disturb. Ẹ sọ fún mi pé lady yẹn pé ọkọ ẹ̀ ló wá sí bíbá yìí. Am I supposed to be asking you that? Ó tún sọ fún mi pé ẹni tẹ́ ẹ bá sọ̀rọ̀ o, ah, ọkọ ẹ̀ ló mú wá o, ẹ má wulẹ̀ sanwó màtẹ́sì níbi ìdúrà àti drink yẹn àti whatever. Take go your nonsense. I'm not buying anything here anymore. Ah. I remember that this kind of scenario ó happen nígbà tí mo wà ní Kenya. No, no, not Kenya. Singapore. Ó lè fi díẹ̀ tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. It was in Singapore. No.
Sir, ẹ dẹ̀ sọ pé káàdì tó lówó nulẹ̀ fún mi ṣá. Insufficient fund lédè sọ sá.
Orí POS machine yẹn ó dàrú. Bóyá ojú yẹn tó dẹ̀ fi ń wò yẹn ni ò ríran dáadáa. I have almost ₦50,000 in that account.
50,000?
Yes.
Màtẹ́ méjì.
Mọ̀tẹ́s.
Màtẹ́ kan is 280. Màtẹ́ méjì jẹ́jẹ́ 560. Nǹkan tí mo dẹ̀ kó fún wọn níṣẹ́jú yín yẹn, ₦5,000 ni. Ó jẹ́ lò ó jẹ́ ₦565,000.
Màtẹ́s kọ́ ni wọ́n sọ pé wọ́n rà ní màtẹ́s. Èló ni màtẹ́s? Ẹ̀ mọ́ọ̀tì lásán lásán.
Ṣé rí Martell kì í ṣe Martell.
Ha!